Àwọn ọ̀rẹ́ mi lọ sọ pé ẹ̀ ń pè mí, ẹ̀ ń pè mí, mo gbà, kí ló dé, kí ló dé?
Alẹ̀ jẹ́ o. Dámì ti bá wọ́n àṣọ́bọ̀ ń gbọ́ ọ̀rẹ́ Dámì ló wà ní òkè yẹn. Ó sọ pé ní gbogbo rántí Dámì pa lóhùn. Sister Farida tó ń kọ́ iṣẹ́ lélẹ̀, Wùnmí lélẹ̀ yìí, gbogbo ẹ̀ tiẹ̀ ti ó ti mess up gidi. Ó lọ sọ ọ̀rọ̀ Sister Farida fáwọn ọ̀rẹ́ ẹ̀. Wọn lè máa lòun bí ọmọ ọ̀dọ́, wọn kọ́ òun níṣẹ́ kìíní kan. Ó kó recipe ingredient cream oní cream fáwọn ọ̀rẹ́ ẹ̀. Ó sí bí látẹ̀ nǹkan ni ó ń ba ẹni jẹ́, ó ń ṣe gbogbo ẹ̀. Ó pe driver wọn, ó ń sọ ọ̀rọ̀ Sister Farida fún driver níṣẹ́. Ó bú godmother wọn tí kò fẹ́ ṣiṣẹ́, wọn á ní kó mìtì ọjà. A máa sọ pé òun ò sí fún wàhálà o, òun ò lè ṣe o, kinní kan kinní kan o. Like the person náà, ó wá sọ pàpàǹbarì, ó ní ìyá mi ní kò òun máa lọ sí London, pé wọ́n ní kò òun máa kọ́ṣẹ́ mọ́.
Mummy, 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 ṣe lè jẹ́ mummy, ṣé mo lè sọ̀rọ̀?
Má sọ̀rọ̀ ẹ̀.
Ṣé ẹ mọ̀ pé normal normal, ẹ Wùnmí yìí àti ẹ̀ ọ̀rẹ́ ni wọ́n. Ẹ jẹ́ mọ̀ pé tí àwọn friendship kan wà pé kò sí bẹ́ẹ̀ máa ṣe friendship tó ọ̀rẹ́ àtọ̀rẹ́ obìnrin, a máa máa sọ àwọn ọ̀rọ̀ kan fún ara wa.
Confirm.
Ìjà tó issue tọjọ nísìn ni gbogbo àwọn ọ̀rọ̀ pé bóyá ó sọ̀rọ̀ kan fẹ́yàn àbí kò sọ̀rọ̀ kan fẹ́yàn làwọn ọ̀rọ̀ yẹn fi ń bọ̀tà. Tí wọ́n bá jọ ní issue náà, àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ò ní bọ̀tà. Torí nígbà ó ti sọ̀rọ̀ yẹn ní live, mo lọ live ọ̀rẹ́ yìí ní, is it not like 3 days ago or 4 days?
Èyí tó
I could not remember that she was on live, that she keep saying that Dami sọ báyìí báyìí pa mi, kó sọ pé òun ò ní wá sí òun ò kò pé òun ò fẹ́ máa wá sí live video mi, wípé torí pé olóṣó ni mí. Normal normal, ẹ ti jọ máa mo wá sọ kankan. Ọ̀rẹ́ mi kan wá sọ fún mi pa pé kí n bá dá mo ní mo ò lè bá Dami pò. Ìdí tí mo ṣe lè bá Dami pò ni pé ọ̀rẹ́ lòun àti Dami. Tóun tí Dami ṣe sọ̀rọ̀ níjọ́ ẹ̀, wọ́n jọ sọ̀rọ̀ mi ni pé àbí wọ́n máa jọ sọ̀rọ̀ nítorí wọ́n jọ jáǹsìn ló fi di pé ó sọ pé ó rí báyìí. Tá bá ti jọ jà obìnrin, a máa bẹ̀ sí ní máa sọ gbogbo nǹkan tá a ti jọ sọ pé ẹ kíní kan ló fẹ́. Èmi máa ń torí ẹ̀ lèmi ò ṣe fẹ́ bá Dami pé anything. Mo sọ kí even though gbà tí Dami wá sí live video la, mo sọ ní ṣe bá sọ pé ìwọ mo fẹ́ wá fi ṣe bí àwàdà fún pé olóṣì ara ṣe bá sọ pé ìwọ ń tiẹ̀ ò fẹ́ máa wá live video mi torí mo jẹ́ olóṣó. Mo jẹ́ wọn dá èmi ọmọ àgbà lèmi, so ó ní àwọn nǹkan tó yẹ pé tó bá sọ, máa kọ̀ wò pé aláyé ẹjọ́ sọ̀rọ̀ ní jàre, torí ẹ ti jọ jà lẹ fi jọ di pé ó sọ báyìí, ó sọ báyìí, ó sọ báyìí. Èmi náà fún ara mi àti Dami, mò ń ṣọ́ra mi. Dami ò lè sọ pé mo dẹ̀ ti mọ̀ pé irú èèyàn báyẹn mi lè máa sọ̀rọ̀ lọ́rọ̀ àbí kájọ máa gist nípa èèyàn fún ara wa. Ọ̀rẹ́ wa ojú pé mo fẹ́ kó lọ síwájú. Ọ̀rọ̀ tí bá bá ẹ sọ, ṣe business ẹ ni mo máa bá ẹ sọ. Mi ò kò lè sọ pé bí mo bóun sọ̀rọ̀ lọ́rọ̀ rí àbí mo bá òun sọ pé kíní kan kíní kan. Èèyàn máa ń irú àwọn ọ̀rẹ́ kan wà so tí máa mọ̀ nǹkan tẹ́jọ́ fẹ́ ṣe. Ọ̀rẹ́ yín ò ti mọ̀ pé ẹ̀jọ́ fẹ́ ro ẹjọ́ ẹlẹ́jọ́, ẹ kò fẹ́ máa wà fún ara yín pé ó yá fà, ṣe báyìí o, ṣe báyìí o, ṣe báyìí o. Dámi náà máa ń ro ẹjọ́. Àwọn tó bá wà live mi máa ń sọ, mo máa ń sọ fún dáadáa live video tó sì wà live video mi lánàá, mo sì sọ. Àwọn tó bá wà live video mi wà bẹ́ẹ̀, mo sì sọ pé ó máa ń ro ẹjọ́ gan. Ìwọ náà ti máa ń sọ̀rọ̀ jù. Àwọn ọ̀rọ̀ kan wà tó yẹ pé wọ́n máa ń wà left unsaid ni, wọn ò kí ní láti sọ gbogbo ẹ̀ síta. Tí wà ìwọ ti mọ̀ pé ò lórí ọ̀rẹ́, àwọn èèyàn kan wà àwọn lórí ọ̀rẹ́, kò síbẹ̀ fẹ́ ṣe ò jẹ́ lè jàre. Wọ́n máa padà sọ pé o ṣe báyìí, o sọ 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 báyìí. A lè ṣe ju báyìí lọ, màámi. Support tí èmi lè fún àsọ̀rẹ́, mo ti fún, mo ti jà fún, mo ti show ẹ pé mo care about you and I care about your well-being. So that's the only favour we could offer. Is left to her. She's not a baby. If she feel like, if tó bá sọ fún mi lẹ́nu pé ó padà lọ sọ́dọ̀ Portable, òun ló mọ̀ life ẹ̀ ni. Mo ti ṣe ìtẹ́mi fẹ́ ṣe ń pé mo ti jẹ́ kó mọ̀ pàápàá má ṣe báyìí, ṣe báyìí, focus lórí ayé ẹ̀. So a lè ṣe kò ń ṣe baby tá a máa keep on máa pè wá sí live every time, máa rojọ́ fún àbí kíní kan. Ọmọ tó bá máa gbọ́n máa gbọ́n, tó bá jẹ́ fẹ́ gbọ́n, wàá gbọ́n fún ara ẹ̀. Òun ló ní ayé ẹ̀.
But Madi, kí ni ti ìyó oníyà tó kọ ní cream tó lọ ń rúdù ṣó ò ń gbọ́ gbogbo nǹkan tá à ń sọ? Ẹni fún ẹ ní container tó fi pack ọjà tó brand ẹ. Why are you talking about her? Why are you putting her
She's ẹ gbọ́ kan tí mo sọ, she used to be like that. She used to talk. I see this. Ẹ̀yin ò kí ṣẹ́rí, tẹ bá mọ èèyàn, ẹ máa ti mọ̀ pé wọ́n máa ru ẹjọ́. Èmi ò ẹ máa ti mọ̀ pé ilé ọmọ ó ní kan téèyàn lè ṣe lójú Dami. Ṣebí mo ìta gbágbá mo ti ń sọ yìí.
Sórí èèyàn bẹ́ẹ̀, wá ti mọ̀ pé irú èèyàn báyìí, ó máa máa rẹjọ́ gan. Ọpọlọ ló máa fi bá àwọn èèyàn kọ́ wa, ọpọlọ ló fi máa bá wọn ṣe gbogbo ọ̀rọ̀ tẹ̀jọ́ fẹ́ ṣe. Irú èmi sì kò lè rọ́rọ̀ mi sọ, kò lè sọ pé ní títorí pé àjọ ń sọ̀rọ̀ àwọn ọlọ́rọ̀, ò lè jọ mí ní time ọ̀rọ̀ ọlọ́rọ̀. Bí mo ṣe wà, ọ̀rọ̀ owó ló bá mi. Tó ẹ lè ṣe ju báyìí lọ, màámi, ẹ lè máa keep tó báyìí pé kọ́ wá máa keep on pé wọ́n fẹ́ máa rojọ́ dá mi rojọ́ ẹ, time máa lọ, everyday lẹ máa sọ̀rọ̀ ẹ̀. She is not a baby. I've talked to her bí èèyàn ṣe lè bá ọ̀rẹ́ sọ̀rọ̀. Èmi fún ara mi gan ṣì need advice. Tèmi gan ṣì need wọn bá tó wà lórí tèmi gan, mo ti sọ fún sáfà, face business ẹ̀, ṣe báyìí, focus. So it's left to her. She has her own life to live. She feel like she want her life to be like that. Ẹ filẹ̀, kò sọ̀rọ̀ mọ́ lórí. Àwọn kan wà gan support tẹ tọ́lómi tóun rí gbà yìí, ẹlòmíì gan ó fèsì tó yẹ pé ó jù bẹ́ẹ̀ lọ gan, kò rẹ́ anybody kó kọ́ tó máa jáde fóun àbí tó máa jà fóun. Ẹlòmíì go through hell, kò rẹ́ anybody tó máa jà fóun. So ẹ jẹ́ kó live life, ẹ má stress ara yín. Kò ń ṣe nǹkan bẹ́ẹ̀ pé ẹ máa torí ẹ máa rojọ́ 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 rojọ́. Òun ló láyé ẹ̀ ó sọ.
Náà ó ṣe.
Ẹ má bínú.
Mandy Kiss.
Máa ẹ kalẹ́ mà.
Sister mi, sórí bí wọ́n ṣe máa ń ronú, mi ò kí ń ronú bẹ́ẹ̀. Sórí tó bá ti 50, wàá ronú bírú àwa yìí ṣe ń ronú. Tó bá ti là í mọ́lẹ̀ dáadáa, tó là í mọ́lẹ̀ dáadáa, tó là í mọ́lẹ̀ dáadáa, wàá sá lọ fún ẹni tó bá ti mọ̀ pọ́ dàlẹ̀.
Ó lè máa Ó lè máa jẹ́ sọ bẹ́ẹ̀ ni èmi kọ́ ń wò.
Tó gbọ́ mi, wàá sá lọ fún ẹni tó bá jẹ́ ọ̀dàlẹ̀ èèyàn. Èèyàn tó pè mí, tó sọ fún mi pé màmá òun ní pé kó o má ṣe cream mọ́, màmá òun ní kó o máa lọ London. Kó tó di pé ó pè mí, ẹni tó máa pè mí lójoojúmọ́ kò kí ń pè mí mọ́.
Ṣá.
Ṣé mo stupid ni?
Ẹ má bínú máa jọ
All true tí gbogbo kíní ìṣẹ̀lẹ̀ káàdì kò ṣe pé ìyá aláṣàbí pè mí, wọ́n bá mi sọ̀rọ̀, wàláì mi bá anybody rojọ́ dá mi. Gbogbo àwọn tó ń pago mi, mò ń kọ̀ tẹ̀ dànù ni, because mi lè ru ẹjọ́, torí ní Èkó ń sìn, wọ́n máa ń record èèyàn. So mi ò gbé aago anybody, mi bá anybody so anything, because you know why? 99, kí ló pé, 99 adviser, zero helper. I have this big sis in America tó fún dá mi 200,000. I know the way I'm soliciting for her, for people to give her money. Just for her, she will get money to buy recipe and become somebody in life.
Ọwọ́ àwọn fẹ́ fún ní 500,000 kó fi ra ingredient. Tẹ́nì yẹn ní pé kí n
Woman yẹn di America.
Ti ṣe tán.
Woman yẹn sọ pé òun máa send owó sínú account ẹ̀.
Ah!
Tí bá ń bàjẹ́, ṣé wọ́n máa fẹ́ send owó sínú account ẹ̀ ni?
Fún sí. Oh, shit.
Everybody around me, they don't believe in her. They are telling me I'm wasting my time. And I'm so ashamed. I won't lie to you. Àtìgbà tí kìíní ti ṣẹlẹ̀, ojú ń tì mí because wọ́n wọ̀n mi, mi ìgbọ́ ni.
Ojú rere ni, àánú ni.
No, àánú yẹn is because ó ṣẹlẹ̀ sí mi 2 years ago. Ó ní mo fi stand out for her. Wípé o máa borí ẹ̀, má worry. It's a matter of time. So jẹ́ ká má kó sọ̀rọ̀ wọ́n sọ pé wọ́n sọ pé kọ́ lélẹ̀ kó sọ̀rọ̀ ọ̀rẹ́. Okay, Mandy, ìgbà tó wá sí ọ̀dọ̀ mi, ó lóun gbalé sí Ìsọ̀lọ̀. Ìgbà tó kúrò lé Portable, ilé Wùmí ló lọ, tó ń gbélé Wùmí. Ìgbà yẹn náà máa jọ ń wá sọ́dọ̀ mi. Ṣó ń gbọ́ mi? Náà ó ti wá gbalé. Wùmí wá sọ pé ah, òun máa move in pẹ̀lú ẹ̀. Wùmí move in pẹ̀lú ẹ̀, wọ́n jọ ń ṣọ̀rẹ́, wọ́n jọ ń ṣe gbogbo ẹ̀, wọ́n jọ ń ṣe everything. Okay, fine. Wọ́n wá pè é, wọ́n á ní now, ṣó yẹ kó lọ gbé, ṣó yẹ kí ọ̀rẹ́ wá gbé pẹ̀lú ẹ̀, wọ́n tó fẹ́ máa ṣe skin care, tó fẹ́ máa po nǹkan nínú ilé? Mo ní Dami, ìwọ àtọ̀rẹ́ ẹ̀ máa jà o. Mo ń tẹ́ mọ́ létí, mo lẹ́ máa jà, tẹ́ máa nọra yín. Mo ní àgàgà tó bá ti wá ṣe skin care yìí, torí pé òun fi 500, ó fi make 3 million, òun fi 1 million, ó fi make 5 million, ó fi make owó, òun náà máa wà interested, ó máa fẹ́ ṣe kínní. Mi ò ní fún anyway recipe tí mo ṣe fún ẹ, mi ní gbé fún ẹ, jẹ́ kó wà nínú factory mi àti gbogbo sticker ẹ, because mi ní fẹ́ káwọn ọ̀rẹ́ ẹ̀ kọ́ lọ fídíò gbogbo recipe mi kó máa gbé káàkiri. Ó wá lọ sọ fọmọ yẹn, ọmọ yẹn wá pè mí, Wùmí wá pè mí pé àti Fàrídà, ẹ̀ṣẹ̀ mi o, ẹ̀ṣẹ̀ mi o, ẹ lọ sọ fún Dami pé kó má bá mi rìn, kó má bá mi ṣọ̀rẹ́. I was shocked. Ṣé ìyẹn tún kọ́?
Ó wà kí ló dé rẹ̀ ṣùgbọ́n
Ìyẹn tún kọ́.
The driver
Ọmọ yẹn wá ní pé ṣé mi ò rí time táwọn délé mi jọ Christmas ni?
Ẹjọ́ yìí, ẹjọ́.
Ọmọ yẹn ní pé ṣáwọn ò rí time tí àwọn délé mi jọ Christmas, ó ní káwọn máa wà, káwọn máa káwọn ọmọ wa, káwọn máa ṣe gbogbo. A whole lot of talk mi lè máa sọ lórí TikTok. Honestly, a whole lot, a whole lot. Ọ̀rọ̀ yẹn pọ̀ gan. Kí ni mo ṣe fún mi? Wish ẹ bad.
Ẹjọ́ nítorí Ọlọ́run, ẹ má bínú.
This is very very sad. Ṣe mọ̀ pé ah, ẹ mọ̀ padà sọ kinní yẹn o. Ìgbà tí prophetess yẹn tún wá.
Àwọn kan fìdí ní nǹkan tó ṣe fún àánú, nǹkan tó ṣe fún àánú, ó máa ṣe fún mi. Ó ṣe fún mi àbí kò ṣe fún mi? Ó ṣe fún mi náà.
Wọ́n ti bọ́.
Ẹ̀hún sister mi, Sister Farida, Àǹtí mi ya aláṣàbí, ẹ káàsán ma.
Ẹ káàsán, àǹtí.
Happy New Year. Ẹ wo, ẹ má bínú. Ẹ ọmọ elépo ní Dami, ó lọ tún bu ẹ̀fọ́ ni. Èpè Aláàfin ló ń jà káàkiri.
Hello.
Òun ló kọ́kọ́ bẹ̀rẹ̀ wóróworó, òun ló kọ́kọ́ bẹ̀rẹ̀ wóróworó nínú ààfin. You all can see now. Òun ló kọ́kọ́ bẹ̀rẹ̀.
Ajia.
Báwo lẹ